Bí wọ́n tọ́ lówó náà bá wò dáadáa, kówó tọ́ ní kì í ṣe wọ̀rọ̀ ní rántí ìpìlẹ̀ rẹ pé nínú fámìlì tí wọ́n ti bí wọ bàbá mílíọ̀nìà, èèyàn mélòó ló lówó ṣáájú kí wọ́n tó ní. Ayé wa kọ́ gbogbo wa lẹ́kọ̀ọ́, àmẹ́ni tí ó kẹ́kọ̀ọ́ nu ayé kò pọ̀, ẹni tó wà lẹ́kọ̀ọ́ múlò nu ayé kò pọ̀. Kódà yìí ti ń ka àwọn àfáà gan ibi àfọwọ́tò máa sọ pé báyìí ló ń jẹ́, báyìí ló ń tó. Nígbà tásàrà ìlú bá dé, sáà lè jẹ́ kankan níwájú ọlọ́mọ. Tàṣà wádìí tẹ̀mí la ẹ̀mí fi àríkà ìnàmá ẹ̀ ṣe já fi gbogbo tá a ní ká fi ṣe dáadáa síwájú Ọlọ́run àtàlẹ́bí wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ká fi owó tá a ní ká fi máa yẹ dáadáa kalẹ̀ kọ́ ọ sì kó láàárín wa nínú mọ́tàlásí kó mọ́ wá síbẹ̀ kan ní áá nígbà tí ìyá ń bẹ láyé á ó yẹ ẹ ti já tẹ́wọ́ ká tọrọ kò sí ìfún iṣẹ́ dáadáa tó ṣe nù. Ẹni tí wọ́n ń bẹ láyé tí ń kírun ń gbàwẹ̀, Ọlọ́run ní ẹ máa gbàwẹ̀ máa kírun bẹ́ẹ̀ náà ní í ṣe gbogbo rẹ̀. Àmọ́ àwa wo gbogbo tó ní kò rí àánú ṣe nínú òun tí kí la ilaha illallah. Ọtí ìpèsè dáadáa kalẹ̀. Àbíkọ́ kírun náà kọ́ tún fi àánú ọmọlàkejì kọ́ fi kúrun náà kiri. Ẹni tí ò ṣàánú èèyàn kó ló ṣe fẹ́ ráàánú gbà lọ́dọ̀ lọ́dọ̀ mọ́. Mùsùlùmí tasa wádìí tẹ̀mí la mìfìyà níka iná má bá a bá ti kú tán a lè túnṣe wa ṣe mọ́. Tá a bá ti kú tán a lè yí iṣẹ́ wa padà mọ́. Ayé là ti lè ṣàtúnṣe. Bí wọ́n bá lè mi ò dáa kí n wo ibi tí mo kù sí kí n máa tún ṣe láyé. Tí wọ́n bá ní wọn náà ò dáa kọ́ wo ibi tó o bá kù sí kí wọ́n ló máa tún bẹ́ẹ̀ ṣe. Àmọ́ ń tá a bá ti da gbogbo ọwọ́ lẹ́ẹ̀dẹ́sẹ̀ lẹ́ẹ̀dójú lẹ́ẹ̀dẹ́tí lẹ́ẹ̀dẹ́nu lẹ̀ tí kankan ò lè ṣiṣẹ́ mọ́, a lè ṣàtúnṣe kan mọ́. Tàṣàwádìí tẹ̀mí la mẹ́fì àlìkà ìnàmá. Bàbá jóbìnrin nínú mùsùlùmí, ẹja ṣe dáadáa, àjọkùnrin ẹja ṣe dáadáa, àjọmọdé ẹja pèsè dáadáa kalẹ̀. Kéde dáadáa yóò wúlò fún? Torí pé kọ̀rínù lè fata fi kọ́búrì máa kánà yẹ fàálù. Kọ̀rínù lè fata fi kọ́búrì máa kánà yẹ fàálù. Má pè mí lọ́rẹ́ rẹ o, mi sì lè pè wọ́n náà lọ́rẹ́ mi láyé. Ìdí tá a fi lè máa pera wa lọ́rẹ́ ara wa lóòótọ́ lọ́lọ́run dá wa mọ́ra wa. Àmọ́ níjọ́ tí kú bá dé, kí ló wá dé tá à ń sá fún ẹni ó kú? A sì pé lọ́rẹ́ wa, wọ́n ní ká wá gbẹ́lẹ̀, a lè gbẹ́. A pé lọ́rẹ́ wa, wọ́n ní ká wá wẹ̀kú, a lè wẹ̀. A pé lọ́rẹ́ wa, wọ́n ní ká wá faṣọ sí lára, a lè faṣọ sí. A pé lọ́rẹ́ wa, ó kó sínú kòtò, a sì lè bá kó bẹ́ẹ̀. Tí ń jásí pé ọ̀rẹ́ ayé òfegè ni, tá a wá lọ̀rẹ́ tó dáa, òun náà lọ́lọ́run àtànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bẹ́ẹ̀ bá ti kò fún ọ̀nà méjèèjì, wọ́n ti kò fún ayé àtàkì àmà. Ọlọ́run là á bá sọ̀rẹ́. Ọ̀rẹ́ ayé lè dà yẹn. Ọlọ́run ní ìdá ẹni tiẹ̀. Ìyàwó téèyàn fẹ́ lè dà yẹn, ọmọ téèyàn bí lè dà yẹn, ọ̀rẹ́ bọ̀ ṣe lóore lè dà ọ́, kó fi oore kó fi san bí. Sáàrí wẹ̀rí ni. Tọ́rẹ́ sì gba ọ̀rẹ́ nínú ìṣòro, ó sì tún wá padà kó ọ̀rẹ́ tó gbà sínú wàhálà. Sọ̀rẹ́ wa nù. Láti mọ̀ pé kò sọ̀rẹ́ kan, àfọlọ́mù àtànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àbáwá ní kọ̀ọ̀rí nù lè fata bí kọ́búrì máa kánà yẹ fàálù. Nígbà tí gbogbo àwọn ọ̀rẹ́ bá ṣe ọ́ létí kòtò, tíyàwó dé tí kòtò, tọkọ dé tí kòtò, tọ́mọ dé tí kòtò. Táwọn àbá bá ti ṣe Allahu Akbar tá ti kírun sí ọlá. Àwọn tí ó sunkún ó máa sunkún, má lérò pé kún kọ́ ọ lọ, òní pamọ́ wọn ò tún rẹ́ni tó ju tiẹ̀ lọ. Àìkún tí wọ́n ń sun ẹkún pé à ọ̀sìn kúrò láàyè náà nu, ó àtúndí ọmọ nu. Àmọ́ nígbà tó bá ti fẹ̀yìn ọwọ́ nu dú, ó ti tán, ẹlòmíì tó bẹ̀rẹ̀ gbèsè ayé tuntun.
Kí ni táwa máa bá sọ̀rọ̀ tó yẹ ká dún ní mọ́ jù láyé? Kọ̀rínù lè fàtà fi kọ́búrì máa kànà yẹ fàálù. Òun náà ní iṣẹ́ tá a bá ṣe bàbá. Iṣẹ́ tá a bá ṣe ní ó máa jọ́rẹ̀ wa. Ìwà tá a bá ní ní ó máa jọ́rẹ̀ wa. Ọ̀rẹ́ tá a ní láyé ó padà sìn wá padà, wọ́n ní ẹ̀kú àsìn padà. Àbíjọ́ kankan ni wọ́n ṣe ẹ̀kú àná olówó, wọ́n ṣe ẹ̀kú lédè ọlọ́lá, wọ́n ṣe ẹ̀kú lédè ọba, wọ́n ṣe ẹ̀kú lédè ìjòyè, wọ́n ṣe ẹ̀kú lédè alágbára, wọ́n ṣe ẹ̀kú lédè ẹni tí ń pàṣẹ, wọ́n ṣe ẹ̀kú lédè ẹni tí ń pàṣẹ léèyàn lórí. Bẹ́ẹ̀ yẹn lówólówó kọjú kárúnà lọ, ẹ̀kú àná náà ni ó padà gbẹ̀yìn rẹ̀ pé tọ́ sáàrí mọ́ náà nu tọ́ ọlọ́wọ́ bá ṣe kéde yóò bá forí jì. Kọ̀rínù ní fàtà fi kọ́bùrì mà kánà yẹ fàálù. Kí ló dé tá àwa tàtà yé ṣiṣẹ́ dáadáa tá a mọ̀ pẹ́sẹ́ náà ni ó jọ rẹ̀ wá nínú sàrí? Àbáyé náà kọ́ ni. Kọ̀rínù ní fàtà fi kọ́bùrì mà kánà yẹ fàálù. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ní tí ẹ jẹ́ kó kún wa lójújù, òun náà ní ìrun wa, àwẹ̀ wa, iṣẹ́ rẹ̀ wa, ká máa fi rọ̀ sọ́dọ̀ Ọlọ́run àtànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Torí irun bọ́lọ̀ ń bá wẹ̀ yóò kí wà lìjẹ́ náà ni. Ṣe bọ́lọ̀ ni ẹ̀ já yóò bá ànábì dáadáa.
Sallallahu alaihi wasallam.
Bọ́lọ̀ ń bá lè yóò kí wà lìjẹ́ náà. Àbẹ́ni tí ó kí wà lìjẹ́ náà yóò ti pèsè dáadáa náà kalẹ̀ síwájú Ọlọ́run àtànábì wa Muhammad. Torí irun tá à ń kí lórúkọ ẹlòmíì bí ìrégbè, ẹlòmíì ò tiẹ̀ ká kún, àmọ́ sáà gbọ́ pé à ń kí náà ni, à ń kí náà ni. Àmọ́ kí ni wọ́n wá mú irun yẹn níwájú Ọlọ́run àtànábì, òun náà ní iṣẹ́ rẹ̀ àtàníyàn rẹ̀ tá a bá fi kún. Ẹjọ́ èèyàn fẹ́ kún lọ́dọ̀ rẹ̀ tó sọ ẹkún dẹ̀rí, wọn náà ní nǹkan ṣe nìyẹn. Ìjọ tó rẹ̀yàn tí wọn náà bá ó da ẹgbà ẹfúró ògùn wọn náà ní iṣẹ́ rẹ̀ ṣe nìyẹn. Ó lè ṣe kékeré nínú sẹ́tọ̀ ṣe lọ́nà òfin gbàrún tá a ti ń kí lógójì ọdún. Ẹ ẹ̀dá yóò bá ànábì dáadáa.
Sallallahu alaihi wasallam.
Bá a bá fẹ́ kọ́ ní ẹ̀kọ́ nípa tànábì wa Muhammad àbí tá a rìn bá ànábì ṣe rìn. Làbá fi ní man aba man aba ma yamshi ala asari wa ma tabauna jawala iwalai. Man aba, wọ́n ní àní kòfò, màdàbà sì ní ròfò jàmá. Yẹ́mú sí ní àlà àsàrí, wọ́n wá níta lẹ́ni atọ́ka sí pé òní sòkò láyé tó òní sòkò láti àmà. Òun náà lẹni tó tọpa Ànábì wa Muhammad. Ànábì ń kírun, ìwọ náà kírun rẹ dáadáa. Ànábì ń ṣe náfìlà, ìwọ náà ṣe náfìlà rẹ dáadáa. Ànábì ń ṣàánú, ìwọ náà ṣàánú dáadáa. Bẹ́ẹ̀ bá ń pa ànábì lọ́wọ́ bá lè tó bá lọ́dọ̀ rẹ̀, ànábì náà tún máa wá fún ẹnìyẹn ní tí ó jẹ. Ìwọ náà ṣe bí tànábì wa Muhammad kọ́ níwà bí tànábì. Kọba níwà tànábì Muhammad, àwa náà ò ní kòkó. Yẹ̀mú sí aláṣàrí ìgbésẹ̀ tànábì tọ̀kalẹ̀ àti káwa mùsùlùmí náà kópa nú ẹ̀. Yẹ̀mú sí aláṣàrí ọ̀nà tànábì wa Muhammad gbà àti káwa mùsùlùmí náà káwa náà gbà bẹ̀. Kápọ̀ ló wà sí kọ́, kápọ̀ lọ́rọ̀ kọ́. Má sì jẹ́ kí n tọ́ ṣe òun náà. Ẹlòmíà máa wò pé èèyàn mélòó ló ṣe dáadáa fún, gbogbo ẹ ló ṣe dáadáa fún yẹn náà kọ́ ni ó máa sọ. Ṣe dáadáa abẹ́nú, dáadáa wo tiẹ̀ ló dáa jù bíi tẹ́ ẹ̀ fi pamọ́ tẹ́ ẹ̀ jẹ́ kẹ́lòmíì ò rí. Olólẹ́sàn wájú Ọlọ́run. Yẹ̀mùsí yàrá sàrí ẹ̀jẹ̀ àtọ́kọ́ ànábì wa màmá ipa abẹ́rẹ́ lókun tọ̀ bí òwe ẹ̀yìn bàbá wa. Bàbá ti lásáájú tó dáa tó sì ṣe dáadáa tá a rí dáadáa lára rẹ̀, àbí káwa náà tẹ̀lé, káwa náà lè lẹ́ni dáadáa. Wọn lànàbì nínú ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ tẹ̀lé orípa lànàbì, tá a gbọ́dọ̀ tẹ̀lé orípa ànábì. Ànábì ò ní gbé kẹlẹ́ ní kó ànábì ò fẹ́ ṣe wá àsìkẹ́ni kó ṣe pé ànábì ò ní fẹ́ sọ̀rọ̀ kó búyàn, ànábì ò sì ní sọ̀rọ̀ kó yú Yẹ̀mùsí aláàtàrí àtàwọn àbá àtẹ̀yìn jàmá àti gbogbo àwọn ọmọdé, ẹ jẹ́ káwọn náà tẹ̀lé tó lọ́nà tànàbí wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wà má tàbá wùnà já wà láì wà láyé, wà má tàbá wùnà já wà láì wà láì. Ẹnikẹ́ni ó bá wá tẹ̀lé ànábì tó ṣe bá ànábì ti ṣe tó sì fẹ́ràn ànábì tí ò máa ṣe jàmbá ànábì, wàláhì onítọ̀hún ti là lọ́jọ́ gbé dàkìyà.
Allah.
Ọlọ́mọ sàpá àti ẹ̀rí kọ̀ọ̀kan wa.
Àmín.
Ọlọ́run kò wọlé àlùbáríkà Ànábì wa Muhammad. Kò sẹ́ni ó pàfẹ́ẹ̀tì wájú Ọlọ́run. Àfẹ́ni Ọlọ́run ọba bá pàfẹ́ẹ̀tì ẹ̀. Ọlọ́run ọba o. Àbí Ọlọ́run, àbí Ọlọ́run, àbí Ọlọ́run. Má jẹ́ ká ṣe wàhálà yìí ká tó lọ wọ ọ̀nà lọ́dọ̀ rẹ̀. Ààrẹ ni tó sàmì. Ọlọ́run kákírun kò yí sí i. Òun ò jẹ́ lómi ò lè kí àbá wa rẹ̀ wá. Tábà ní kẹlòmí wa kírun àti bá ti bí ẹlòmíì sínú mùsùlùmí ní bàbá sí ọmọdún rẹ̀ ẹlòmíì ó pè 40 by àwọn ìkírun àwọn ò lè kí i. Sẹ́wọ̀n kọ́lọ́hún ò fi Ọlọ́run gbogbo àwa tá a wá ń kì í àdúrà wa sọ́lọ̀ ní pé kọ́lọ́hún ó gbà lọ́wọ́ kálukú wa, kọ́lọ́hún má ra láàrin mọ́ wa lọ́wọ́. Kò wá sẹ́ni ó máa ṣe àfẹni Ọlọ́run ọba bá ṣe ìlànà àtà àbíkọ́lé bí sàlẹ̀. Àfẹni Ọlọ́run ọba bá kọ́ máa ṣe lókù, Ọlọ́run sàpẹ́ nìkọ̀ọ̀kan wa máa ṣe. Mo máa ń kí, kò sẹ́ni ó máa kí, kò sẹ́ni ó pàfẹ́tì. Ọlọ́run wá wọlé abá àti ṣe wàhálà gbogbo wa, Ọlọ́run sàgbà fẹ́ nìkọ̀ọ̀kan wa o. Mọ́ wàá ṣe ní tara wa là kí, Ọlọ́run má dà wá nínú wala la hawla wala quwwata illa. Jimá kan lè yóò ṣe tí ò ní ṣe mí ma kọ́lọ́ má jà bí dágbére fáyé. Ìmáàmù wa nùrù ní ẹ̀mí gbígbà àtàláfíà, ọlọ́mọ sàbà sàlékún ẹ̀fún yín. Karama istijaba tọ́lọ́ ti ṣe, ọlọ́mọ sàbà sàlékún ẹ̀fún yín. Ọlọ́mọ wà pa yín fún wa, má pẹ́ yín náà fáwa náà. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Kí kálukú wa ká sí Amínà. Ẹ dákun ẹ jẹ́ á sí Amínà. Ẹ dákun ẹ jẹ́ á sí àmín dáadáa. Ọlọ́run wọlé àwọn tí wọ́n gbé Amínà dání, gbogbo tá a bá bá wa ní Fọlárìn lórí kò ní sẹ́kẹ̀ nìkan tí ò ní orí tiẹ̀ gbà. Wala la hawla wala quwwata illa. Ẹni ó ti ní nínú wa kò ní padà sẹ́yìn mọ́. Ẹni tí ò tí ní, Ọlọ́run wọlé àwọn ẹni Ọlọ́run bá ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ẹni ó pẹ́ fún ọ bí ẹni ló padà máa rí láyé ẹ̀. Ẹni ó ti rẹ́ nínú mọ́sálásí wa, Ọlọ́run ní fẹ́ kún gbẹ̀yìn ẹ̀. Gbogbo bùkátà tá a fẹ́ kọ́ lọ́wọ́ bí ya lẹ́ẹ̀kan náà lọ́wọ́ bí ya rẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa. Wọlé àlùbáríkà Nábì wa Muhammad, wala la hawla. Gbogbo àwọn àfa Ọlọ́run má jẹ́ àmọ́ kan géètì olówó ká o. Ẹ bá sàmì dáadáa o. Ọlọ́run má jẹ́ àmọ́ kan géètì olówó ká o. Ọlọ́run sàwọn náà bá ti fẹ́.